Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o nílé àti lókè òkun. Happy Sunday, gbogbo ẹ̀yin ọmọ aládé. Ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ alálùbáríkà la máa máa ṣe nílé ayé wa o. Lágbára Elédùmarè. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. A kú ìjàngbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá wa yìí. Kí ọba mi Èdùmàrè kó jẹ́ ká jagun yìí lájàlá, kó ró wa ní agbára, kó gbé agbára wọ̀ wá, ká má ṣe kú sọ́nà bí èéfín. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ nílé àti lókè òkun. Fídíò kan ni mo tún mú wá fún yín. Fídíò tí mo wá mú wá fún yín yìí, èmi àrólé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀ǹ, mi ò fẹ́ sọ ohunkóhun lórí fídíò yìí. Mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin tí ẹ bá wo fídíò yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin sísítà mi, lẹ máa bá mi sọ̀rọ̀ lórí fídíò yìí. Bẹ́ẹ̀ ni, so that àwọn tí ọ̀rọ̀ yìí bá kàn, wọ́n á lè rí ẹ̀dùn ọkàn yín, wọ́n á lè rí nǹkan tí ẹ sọ. Yálà ẹ tako ohun tí mo fẹ́ play yìí, àbí ẹ support nǹkan tí mo fẹ́, fídíò tí mo fẹ́ play yìí. Mo fẹ́ kí ẹ sọ bó ṣe rí lọ́kàn yín sínú comment section. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ènìyàn mi, mi ò fẹ́ gbà yín lákòókò rárá rárá. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa. Ojú sùnùkùn tẹ́ ẹ fi máa ń wo fídíò, tẹ́ ẹ wò ó kó tó di pé ẹ sọ̀rọ̀, ẹ òun ni mo fẹ́ kẹ́ ẹ bá mi fi wo fídíò yìí. Ó ti ń lọ káàkiri lórí ayélujára, gbogbo àgbáyé ló ti gbé tí oníkálukú ń sọ tiwọn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nínú nonsense, sense máa wà bẹ́ẹ̀. Ẹni gbà míì tó bá sọ pé òun sọ sense gbà mí, ẹlòmíì àtúrí bíi nonsense. So ìdí nìyí tí mo fẹ́ kẹ́ ẹ bá mi fi farabalẹ̀ wo fídíò yìí. Ẹ farabalẹ̀ dáadáa. Gbogbo àwọn point tẹ bá ti múnú fídíò, ẹ kọjọ́ tiẹ̀ dáhùn, ẹ wá fi sọ̀rọ̀ jáde, so that gbogbo àwọn tó ti ń gbé fídíò yẹn kiri, tó bá tún wá pàdé eléyìí náà, wọ́n á lè rí nǹkan tẹ́ ẹ sọ síbẹ̀. Ó ṣeé ṣe kẹ́ ẹ jèrè ọkàn wọn. Ẹ farabalẹ̀ dáadáa. Ẹ fídíò náà rèé, ẹ bá mi wò.
Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah.
Wèrè kún Nàìjíríà yìí o, wèrè wà mẹ́. Pásítọ̀ Àgbàlá Gabriel, a man of God, ó mú Nurudeen, ó já ní pàǹkẹ́rẹ́, ó lu ẹ̀gbọ́n ẹ̀, ó yá 31 àbí 430 kíní ni, ó na bàbá 40 something, ó ní kí n gbọ́ràn, ó já ní ẹgbàá. Ṣe ni pé àwọn pásítọ̀ wọn ti ya wèrè? Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ọkọ, ó gbéléyàwó lọ́wọ́, ó níyàwó, ìwọ ni kò máa darí ọkọ ẹ nínú ilé. Pásítọ̀ Gabriel, níṣojú wa ló ṣe máa ṣe àá gba gbogbo èrò ẹ, àwa gbéléyàwó ẹ lọ́wọ́, àwa wo bó ṣe máa ń lọ, bó ṣe máa rí lára ẹ. Ó ga o, everybody ti ya wèrè gan o, especially in pastor Nàìjíríà. Wèrè, wèrè, wèrè ní most of gbogbo yín. Anyway, Olùgbẹ̀dù sọ tiẹ̀ o, ire o. Everybody tí wọ́n ya wèrè ń sìn.
Even àtìgbà tó ní kó pass document yẹn lọ, ó sì ń tún fúnra kì, because that man have target now. Ìgbà tó build ilé fún Muideen, ó fi ilé Muideen ṣe business fáwọn aráàlú òyìnbó ni now. Ẹni ká má sọ̀rọ̀ ṣáà ní sòótọ́ ni. Ó fi ilé yẹn ṣe business fún àwọn tó wà l'abroad, tó wà lovers. Ah, ilé tá a bá ń kọ́ sínú bíi ilẹ̀ ló lọ rẹpẹtẹ lẹ́gbẹ̀ẹ́ yìí, ó fi tajà ni, ó fi Muyideen make owó ni, oògùn owó ni. Téèyàn bá sọ pé wọ́n fi yàn ṣe oògùn owó, kì í ṣe pé wọ́n lò yàn náà pé bẹ́ẹ̀ nìkan. Ó fi ta ọjà ni. Ìgbà tó ń ṣe ìgbéyàwó lọ́jọ́ kìíní àná, ìjọ kówó tí wọ́n bá pa, ìjọ kó fún Muyideen kí Muyideen lọ fi prepare marriage fúnra rẹ̀? Ṣókó yẹn fún Muyideen? Ẹ wá ń sọ pé kí Muyideen kó má wà psychologically disturbed. Tó bá jẹ́ ìwọ̀n kan, are you not going to be psychologically disturbed? Kó ralẹ̀ síbì kan, Kó wá lọ já block síbẹ̀, kó wá dé lọ́jọ́ kejì, wọ́n ti kó block ẹ lọ. O tún já block mi síbẹ̀, wọ́n ti kó block ẹ lọ. Ṣó máa rọrùn sùn mọ́? Ṣó máa rí oorun sùn mọ́? Ìgbà tó ń dáwọ́ fún gbéyàwó ẹ̀, kí ló dé tí o sọ pé, ah, ẹ ẹ Muyideen ti wà láyé ara ẹ nísìnyí, ó ti lòmìnira ara ẹ o, àti parí iṣẹ́ pẹ̀lú ẹ o, owó tẹ́ bá fẹ́ sọ fún, ó yá, Muyideen pàká nọ́mbà ẹ. Kí ló dé tí o sọ pé kí Muyideen pè account number fáwọn èèyàn kan lè support ẹ fún wedding yẹn? Kí ló dé tó yẹ pé account number náà ló fi síta? What are we saying here? Wọn ò fẹ́ kó jáde kó mẹ́ lánàá kan lè sọ pé tó ẹ ṣe rí àní gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ẹ Muyideen ni mo gbọ́ sórí live yìí, àní bínú sí ṣó ti yẹ yín nísìnyí, but bó ṣe rí ní condition ẹ̀ nísìnyí, ó tiẹ̀ lágbára díẹ̀, but ẹ jẹ́ ká donate fún un ká lè kọ́kàn ẹ̀ tún bóyá ọkàn ẹ̀ má balẹ̀. Are you there with me? Kò sí account. Muyideen ò ní bank account. Muyideen kéré nínú ayé. Ṣèbẹ́yìn ilẹ̀ ń sọ lọ́jọ́ kìnnà tó gbé Muyideen wá ságbára Gabriel, tó gbé wá sí kìnní tó wá ń gbé ṣòwò bọ̀bọ̀ yẹn. Ṣèbẹ́yìn ilẹ̀ ń sọ̀rọ̀ ńgbà yẹn tẹ̀ní à ọpọlọ ló wà lórí Muyideen ni. À ok, ọpọlọ yẹn ti wá pòórá nísìn. Ọpọlọ yẹn ti ó ti pòórá lórí Muyideen nísìn, àbí ó ti wá pòórá ìsìn ló ṣẹ̀ṣẹ̀ pòórá lórí ẹ̀, kò wá lọ́pọlọ mọ́ nísìn. Muyideen ò lọ́pọlọ mọ́. Kí ló dé gbogbo? In fact, ẹ bàbá Suebebe, tẹ bá ti fẹ́ mọ̀ mọ́ nípa tí mo sọ fún yín, tó bá rí nínú yín tó lè lọ wá ilé kan, bóyá ó máa rà á ni, bóyá ó máa ṣe tó bá fẹ́ confirm. Ẹ̀yin dìdìrìn, ẹ̀yin dìdìrìn tẹ́ ń gbọ́ mi nínú yín, àwọn olóye wọ́n mọra wọn bí wọ́n mọ òtítọ́. They are lovers of truth. Wọ́n kì í jẹ́ kí omi jẹ́ ẹkún tó bá ń jáde lójú ìbáyìí kó deceive wọn. Àwọn yẹn ni lovers of truth. Ẹni tí ò bá ti ń jẹ́ kó mi jẹ́ ẹkún kó distract ẹ̀, kó deceive ẹ̀, kó blind ẹ̀, àwọn yẹn ni lovers of truth. O gbọ́ bàbá, àwọn bàbá wa ní, àwọn bàbá mi ní asukunrojọ́ ilé ni máa fi tú. Ẹlòmínú yín báyìí, kó tó rí pómi jáde lójú ẹ̀, òun náà ti máa domijé lójú. Irú yín yẹn, you are not there. Ẹ sọ fún Suebebe, ẹ lọ gba ilé mi fún Suebebe, ẹ fi àwọn tó máa tọ́jú ẹ̀, ẹ lọ fi wọ́n sínú ilé yẹn. Kẹ wá sọ fún Suebebe pé Suebebe o, ó yá, káṣọ rẹ, ilé ta fún ọ, ìwọ ló ní, free of charge. Àwọn wọ̀nyá máa ṣẹ́ fún ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a máa fún ẹ ní donation kan. Ó yá, sọ̀rọ̀ nípa tó ń pass through nínú ilé Àgbàlá Gabriel níbi tó sọ pé nǹkan fún ẹ. Bàbá yẹn máa sọ̀rọ̀ bọ̀, because that baba cannot talk because he is helpless. That baba is helpless. The baba is very helpless. Gbogbo àwọn táyà rí pé kiri kan yẹn, they are all helpless. Èmi ò ní kéèyàn má jẹun lára èèyàn, ibi tí èèyàn bá ti ṣe wàhálà ló ti ń jẹ, but don't turn them to your slave. Ó ti sọ wọ́n dẹrú ẹ. That guy is very greedy. That's what I'm saying here. The guy is very greedy. Báwo ló ṣe ní bank account fún? Ó ti jẹ́ pé ńgbà tí mo pariwo lánàá ọ̀nà, ó dẹ̀ tún fi ọ̀nà sórúkọ ẹ̀. Nǹkan tó bí mi inú sẹ́ni ní í sin o, ó tún fi ọ̀nà. Àwọn tó máa ń pè ní ọ̀nà, àwọn èèyàn tó ní ọpọlọ lórí náà máa ń pè ní ọ̀nà. Ọ̀nà Adéṣọlá Olúwọlé Dúrójayé. The only thing tó dùn mí jù ni pé ó ṣeéṣe kọ́mọ ẹ̀ come across comment yẹ yìí, ó máa rí pé bàbá wọn ò ní làákàyè ẹyọ kan lórí. Ó máa rí pé bàbá wọn ò ní ọpọlọ ẹyọ kan lórí. So what I'm saying to you, gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi, we cannot all be there, but doesn't mean wípé ká wá take advantage wọn to the pulpit. No, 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 it's not done anywhere. Ìyẹn ò ṣeé ṣe. So tí Àgbàlá Gabriel bá ń gbọ́ mi, àbí ìwọ tó o bá ń gbọ́ mi tó súnmọ́ dáadáa, tó jẹ́ pé afọ́jú ni ó ti ń má fọ́jú rìnrìn àjò, tell him kò help Muyideen, Muyideen ló help ẹ̀. Ah, Morufat Okunlola, God bless you for help me answer that fool. The man is a fool. The man is a fool. Oh, má sọ pé okay, ó ṣeé ṣe kó bá mi ní middle of this program, kó má gbọ́ mi láti ìbẹ̀rẹ̀ wá. So I am telling you now, báwo ni Muyideen ṣe wọ́n ṣe máa gbọ́ fún Muyideen tẹ́ ẹ̀ nílé open account fún Muyideen? Àwọn in fact, afọ́jú Wọ́n ní account ní bank. Ṣèbí ìwọ náà máa lọ bank? Ó kí o tí bá wọn pa lórí queue tẹ́jọ́ máa tó. Samuel Olúwaṣèyí, tí generation ẹbí mẹ́rin tán fi tán láyé, ṣé wọ́n ń róúnjẹ jẹ débi tán lè ronú pọ́ fẹ́ help èèyàn? So must it that everybody tó bá ti help èèyàn gbọ́dọ̀ máa bọ́ sórí social media kó wá máa sọ ọ́n bẹ́ẹ̀ pé òun help èèyàn? Ó gbọ́dọ̀ bọ́ sórí social media. Alẹ́ yìí kọ̀ọ̀kan wà tẹ́ ẹ̀ lọ́pọlọ sẹ́. Ẹ̀yin lẹ jẹ́ kí Nàìjíríà yóò move. Ẹ̀yin lẹ jẹ́ kí Nàìjíríà yóò move. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ní ọpọlọ. Irú yín nìyẹn. Ẹ gbọ́ mi sàmà, irú wọn nìyẹn tó jẹ́ pé tẹ́ bá ti rí wọn. Fákáyọ̀dé Adéyẹmọ, yóò dára fún ọ, mi ò ní gbọ́kù rẹ. Irú yín nìyẹn. Ẹ̀yin lolóṣèlú máa lọ sọ́dọ̀ alágbàdo, ọ̀dọ̀ màmá arúgbó alágbàdo, wọ́n ti target location màmá alágbàdo. Ẹ lọ wo màmá kan tó bá ń ta àgbàdo, ẹ lọ wo ẹ màmá tó bá ń ta àgbàdo. Àwọn àlọ́dọ̀ ẹ̀ wọ́n wà wá rí táwa yọ ọkùn ikùn, àwa rí rẹ̀gẹ̀dì, aṣọ ìkéré, aṣọ ìkéré, ǹbá kí pílò bọ̀ náà kó ikùn mi lè yọ. Wọ́n wá lọ, wọ́n wá yọ ọkùn rẹ̀gẹ̀dì. Wọ́n wá yọkùn sínú ẹ̀, wọ́n wá bẹ̀ sí ní bá wọn fẹ́ ní àgbàdo. Wọ́n wá bẹ̀ sí ní kámẹ́rà wọn lásìkò tó wọ́n ti fẹ́ contest, tó wọ́n ti fẹ́ campaign. Wọ́n wá bẹ̀ sí ní bá wọn fẹ́ ní àgbàdo, wọ́n máa fẹ́ ní àgbàdo. Wọ́n wá bẹ̀ sí ní yàrá ní, "Can you see our governor, our able governor to be, our able governor? He understand the pain of the people. He's getting good." Wọ́n ní understand pain of the people, look at him. Ó lè lọ síbi tó ti ń ṣe ẹ̀yìn epo nínú kòtò, ó lè lọ bẹ̀, àwa bọ́ sínú kòtò epo yẹn, á máa bá wọn ṣẹ̀ṣẹ̀ báyìí nínú epo. Wọ́n ní, "Ah, look at the governor. Governor máa invest sórí agriculture, ó máa invest sórí agriculture." Irọ́ ló wà ń bẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin kan dìdìrìn, ẹ̀yin kan dìdìrìn. Ah, ẹ dìdì. Oyin tó dùn mí jù ní pé, ah, láì ń ṣe ẹran, ẹ dìdìrìn, ẹ dìdìrìn débi tó ní agbára púpọ̀, débi pé mi ò mọ tí mo lè fi yín qualify. Ẹ̀yin yẹn, ẹ wà máa rà gómìnà yẹn rí nínú epo pupa, gómìnà wa nínú epo pupa, òun la máa dìbò fún ẹ. Mo send ẹ̀ sí wọn, akọ̀gbé ní pem ọkọ̀ fi silent. Ok, ẹ sọ pé 50,000, kí ló dé tí ò declare yẹn tẹ́lẹ̀? Kí ló dé tó yẹ wá ń declare gbàtẹ́ nìyẹn sọ pé mo san 50,000 lánàá? Kí ló dé tí ò sọ wípé ẹnìkan tún send 50,000 lánàá o? Ṣùgbọ́n màtẹ́ni ẹ bá pè, tó bá sọ̀rọ̀ síta, ẹni tó fẹ́ make sure pé owó òun fẹ́ monitor owó òun dáadáa, tó bá ti wá pè pé mo ṣe rí 50,000 tí mo send lánàá, Mrs. Kìnìkan kìnìkan ní, oh, Mrs. Kìnìkan, 50,000, kí ló dé tí ò sọ tẹ́lẹ̀? Ẹ wá lọ wo containers ojú ẹ̀ ní moment yẹn. Yóò kì í follow nǹkan yìí yìí tó máa ń wọ emotional. Emotional ló bá tiẹ̀ jẹ́. Òun ló fi jẹ́ pé à ń gbé ẹni tí ò yẹ ká gbé sórí ipò oyè ní Nàìjíríà, tá a fi ń gbé wọn sórí ipò. Emotion yẹn ti bá tiẹ̀ jẹ́. Emotion yẹn ti bá tiẹ̀ jẹ́. Ò kì í rí ní tó yẹ kó rí. Ojú ẹ̀, containers ojú ẹ̀ máa change lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ sí àwọn past video ẹ̀, kó lọ wo ohun tí mo sọ fún ẹ yìí. Lọ sínú ẹ̀, kó lọ wo àwọn kan tí mo sọ fún ẹ. Nice, very good. Wọ́n gbé wá sí orí live show, ó gbé wá sórí show ẹ. Good, ó dá bẹ́ẹ̀ yẹn. Èèyàn ló wà tí ò tiẹ̀ gbéyàn wá sórí show ẹ̀ rárá. Okay, good, ó gbéyàn wá. Àgbàlá Gabriel, mo pàtẹ́wọ́ fún ẹ. Thank you for doing that, thank you for doing that. But one thing ni pé accountability ṣe pàtàkì. In tó ń dùn Muyideen. Hey, bàbá Adénúsì, God bless. Ìyá dẹ̀ tún jẹun, ó ṣe lọ ń bẹ̀bẹ̀ kan tó lè jẹun ni, ó ṣe ń bẹ̀bẹ̀. Muyideen ò ní fóònù lọ́wọ́. What are we saying? Tó bá jẹ́ ìwọ ni, ṣé ò ní wà psychologically down? Ókè, ńgbà tó bá lówó lọ́wọ́ tó ní ó ṣe wà ń gbálẹ̀ nínú ilé òun, ẹ wá bá mi túnú ọ́fíìsì mi ṣe, ọ́fíìsì tí ò ní tẹ́lẹ̀ tó wá ní lójijì, ó ṣe wá mi túnú ọ́fíìsì mi ṣe níbí yìí. Ẹ kínní kan, ẹ̀yin ò kí ń wo countenance ojú Àgbàlá Gabriel tó bá ń ṣe kínní ẹ̀. Àbà mi ò gbá tí màmá yìí, màmá ẹ sábọ̀, mi ò gbá tiẹ̀, but ìgbà tí màmá yẹn ṣe show lórí ọ̀rọ̀ ẹ̀ ńgbà yẹn, gbogbo yín ò mọ̀ pé bóyá báyìí ó ń sòótọ́ ọ̀rọ̀ ńgbà yẹn, ẹ mọ̀.
Now, I must be sincere with you and I will be frank with you. Èmi sì wà lórí cause, mi ò tí ì dákẹ́ lórí ẹ̀. Ẹ̀yin náà wo, God bless you. Ta lélẹ́yìn náà? Ta ni? Ọláwálé Adédọ́yìn, lórúkọ Jésù, ò ní ṣerú lábẹ́ ògo rẹ. Ẹ̀yin náà wo bí, ẹ̀yin náà wo, ẹ wo bí Muyideen ṣe dà. Ókè, ẹ jẹ́ ká sọ báyìí, tó bá jẹ́ pé yes, God bless you, Ọláwálé Adédọ́yìn, God bless you, God bless you. Ẹ̀yin tí mo fẹ́ kẹ́ máa sòtọ́ nìyẹn. Now, tẹ́ bá ní kẹ́ wò, ẹ̀yin náà wo Muyideen. Okay, at least téèyàn bá ń jẹun dáadáa, téèyàn bá ń jẹun dáadáa, tó ń jẹun dáadáa, at least kó tó di pé ó máa rù, ó máa tọ́jọ́ mélòó? Kéèyàn tó lè rù, ó máa tọ́jọ́ mélòó? Téèyàn bá ń jẹun, tó ń jẹun, tó róúnjẹ jẹ ni o, tó ń jẹun bó ṣe kó jẹun, ó máa tọ́jọ́ mélòó kó tó lè rù? Now, ẹ wá lọ wo Muyideen, ẹ lọ wo Muyideen, ẹ lọ wo bí gbogbo parí ẹ kò yàtọ̀ sí ìgbà tó ń ṣe mú Muyideen jáde padà. Kí láǹfààní létà fìyàn síta capture bí ẹran? God bless you, Ọlábísí, God bless you. Ṣọlá Akin Agbe, àbí wọ́n ní Akin náà ń ṣàgbé tẹ́lẹ̀ ni, wọ́n ní Akin Agbe àbí Akin ó ń ṣàgbé, Akin ó ń ṣàgbé Bello. Ọlọ́run ti wá, Ọlọ́run ti, God have mercy on me already. Ayé tiẹ̀ ló ní di mercy yẹn, and I will put you in prayer. Ayé ẹ̀ ní di àdúrà gan, máa fi ọ́ ṣàdúrà. Ayé ti mọ̀ mí, ó mà nàbọ̀ wọn ò mọ ìran bàbá rẹ̀. Orí show tí mo ti dárúkọ ẹ̀, mo tún ti promote ìdílé rẹ̀. Ẹ̀hẹ́n, ẹnìkan dábìlì Ìgè Olúwàgbénga, ó ní a week at least, at least. Ọmọgbọ́láhùn, God bless you. Èmi náà really appreciate you for being here. At least kọ́yọ̀ tó lè sọ pé òun bẹ̀ sí ní rù, tó máa rù dé level pé, ah, ok, wọ́n ti rí pé àwọ̀ rírù ti ba ẹni lára, tí ò bá ṣe pé ó ṣàìsàn o, ó máa tó a week at least. Now, ẹ wá wo, ẹ wo tó kù. Ok, kí ló dé tí bàbá yóò l'account? Kí ló dé tí ò ní bank account? Ok, wọn ò rí change tó lè save sínú account ẹ̀ fún wọn, ò rí, kò sí, kò l'account. Kí ló dé tó jẹ́ pé Àgbàlá Gabriel ṣe ń bọ́ṣọ sí lọ́rùn? Kí ló dé tó yẹ ẹ tí n bá ti lè lo aṣọ? Hey, Adégbọlá Abdul Ganiu, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ ò ní parẹ́ nínú ìdílé tiẹ̀ náà bàbá yìí. For that comment tó comment yẹn, ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní parẹ́ nínú ìdílé rẹ̀. Ẹnìkan ní 2 weeks, èmi ti ẹ wò pé at least bóyá a week, káàtì wọn sọ pé a week. Kí ló ń tán bọ́ṣọ sí Muyideen lọ́rùn? Tó yẹ kí Muyideen máa lack aṣọ, kó jẹ́ kí wọ́n ṣe máa bọ́ṣọ sí lọ́rùn? Now look at it. Kó wá gbọ́ pé wọ́n sọ pé oye báyìí ń wọlé, oye báyìí ń wọlé, oye báyìí ń wọlé. Ó dẹ̀ mọ̀ pé oye owó tán ná sórí nǹkan tó ń ṣe yẹn kò tó nǹkan kan. Kó wá di pé ìwọ wà lówó l'account, bóyá ìyàwó ẹ̀ wá ń complain létí, ó wá ń ráhùn létí ẹ. Ọláìtàn, God bless you. Àríyọ̀ Táíwò, God bless you. Ògúntọ́lá Gbẹ̀ngà, God bless you. Ṣẹ́rí tí nǹkan tí mo fẹ́ kí wo yín mọ̀ lẹ́nìí ni, ẹ má máa sọ pé gbogbo ìdájọ́ ọwọ́ Ọlọ́run ló wà. I will tell you today, tó o bá fẹ́ ń gbóòótọ́ ni kó má gbóòótọ́. Ẹ má sọ pé gbogbo ìdájọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Solomoni ṣe ìdájọ́. Don't be stupid. Ọwọ́ náà ní gbogbo ìdájọ́ Ọlọ́run ni ó dá fún wọn. Òun lé gbogbo ẹ ṣe rí bá ṣe tá rẹwà ní ₦4,000 ní Nàìjíríà. Òun la ṣe ń rẹwà ní ₦4,000 báyìí, bá ṣe ń sọ̀rọ̀ ní sàtí rẹwà 4,000. À ń rẹwà ní 4,000. Ó ń báyàwó ẹ lò pọ̀, kò báyàwó ẹ lò pọ̀, kíníkan kíníkan wọn yẹn, èmi ò ní interest nínú yẹn, but my interest is kí Àgbàlá Gabriel má capitalize rẹ̀ bíi pé òun lòun help Muyideen. Muyideen ló help Gabriel, that is the fact. Tó bá jẹ́ pé kí n ṣe òun ló help Gabriel, ok, ẹ jẹ́ kí, ok, nítorí ẹ̀yin tẹ́tí yín di tẹ́ tọ́rọ̀ kì í yé yín, tẹ́ blind, tẹ́ ẹ lè sọ̀rọ̀ tó tẹ́tí yín di, ẹ jẹ́ kí n try láti clarify ẹ̀ kó túnbọ̀ lè yé yín dáa, toró ti yé àwọn olóye láàrin yín, kò yóò ti yé àwọn olóye bọ̀tẹ̀ yín dìndìnrín tí ọ̀rọ̀ yé yín, tọrọ yé yín, torí pé ẹ ti rí pé Gabriel máa ń gbé, ó gbé àwọn èèyàn inú ilé wọn dá mọ́ kálá ń sànú, torí pé so ẹ ti blind, ojú yín ti fọ́ fóòtọ́. Ẹ jẹ́ kí n try láti ṣe, ẹ jẹ́ kí n try láti ṣe kó lè yé yín dáadáa. Ẹ rí i pé gbogbo tí mò ń sọ, mi ò sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀ wípé Àgbàlá Gabriel wípé bóyá ohun tó ṣe kò dáa, no, but my message is very clear on this Muyideen matter.
Àgbàlá Gabriel kó má present ara bí kò lòun ran Muyideen lọ́wọ́, kò ràn lọ́wọ́. Muyideen ló ran Gabriel lọ́wọ́. Tó bá ti jẹ́ pé Muyideen, tí Gabriel bá ti wá bọ̀ pé òun lòun ran Muyideen lọ́wọ́, ẹ jẹ́ kí Gabriel, mo fún Gabriel, I can say I give him 72 hours. Ẹ jẹ́ kí Gabriel kó lọ print statement of account. Ẹ jẹ́ kó lọ print statement. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, tẹ́ rò pé bóyá ẹ̀ ń tẹ̀lé nǹkan tó ní ìtumọ̀ yẹn. Adébísí, mo rí message ẹ, God bless you. Gbogbo yín, mo rí message yín o, God bless you all. Àtòpònú tó wà bẹ́ẹ̀ náà mo, yeah, God bless you too. Ọlọ́run á tètè bá àdúrà mi, Ọlọ́run á fi ràn ẹ́ lọ́wọ́, ayé rẹ̀ ó tètè gbọ́ solution. Yeah. Tó bá ti jẹ́ pé Gabriel bá ti mọ̀ pé òun lòun ràn lọ́wọ́, tó ló sọ pé òun máa ń bọ́ṣọ fún òkè lu aṣọ jọjọ́ 2 tó ń fi máa ń bọ́ sí lọ́rùn. Can you listen to that? Ṣé ìwọ tó ń gbọ́ mi, tó ń protect tí ò sí, you are protecting what is not. Can you pray for your life wípé kí wọ́n máa bọ́ aṣọ sí ẹ lọ́rùn? Ṣé o lè gbàdúrà láyé tiẹ̀ pé kó máa bọ́ṣọ sí ẹ lọ́rùn? Ṣé o lè gbàdúrà láyé ẹ wípé kó máa bọ́ aṣọ sí ẹ lọ́rùn? Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣe rí, ṣe rí Adéjùwọ̀n Olúwadámiláre. Now ẹ lọ click profile Adéjùwọ̀n Dámiláre, ẹ lọ click profile. I can tell you for free, mi ò tí click, mi ò tí mọ̀ o. Ẹ lọ click, ẹ lọ wò, ẹ rí wípé poverty has become my uniform. Òun ni, òun ni. Báwo la ṣe máa sọ̀rọ̀ olóye níbi tí òpònú ọ̀dẹ̀ máa sọ̀sọ́kúsọ dídìrín? Ntọ́lọ́run ti ṣe fún mi nínú ayé, tọ́lọ́run bá ṣe fún bàbá rẹ ní òní wà ń po tó wà yẹn, ẹranko ọmọ. I am here to talk. Tó bá tiwọ́ bọ̀ mí lẹ́nu, I will tell you I'm a vibrated kind of a man. Being a pastor doesn't mean that I should be silent. I will never be silent. That is me. That is who I am. Tí máa ń ṣe àwọn show mi jáde lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run àbí àwọn churches tí wọ́n hùwà burúkú, tí wọ́n bẹ̀ sí ní ba aṣọ funfun garment tó ń bà lórúkọ jẹ́, tó ń ba iṣẹ́ Olúwa, tó ń bà lójú jẹ́, ẹlòmíà ni, ṣé ìdájọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ yín ni? Solomoni dájọ́, Ọlọ́run dẹ̀ tì lẹ́yìn láti dájọ́. Are you dumb? Are you dumb? Are you dumb? Solomoni ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Kí ló fi ń pe Dáfídì lọ́ba? Kí ló fi ń pe Samueli ní tó ń jẹ́? Tọ́lọ́run bá mọ̀ pé ó máa ṣèdájọ́, kò ní rán wòlíì kankan wá sáyé, kò ní rán àwọn ikọ̀ rẹ̀ wá. Ẹ silent, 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 ẹ̀ ń bọ́ sọ́wọ́ amúnisìn náà ní Nàìjíríà. Ṣèyí Ọmọ́táyọ̀, God bless you. Mo rí message here and I read it and I understand you. But you know, sometimes, let me tell you this. Sometimes, èèyàn ò ní ò need. You don't need to pretend. No, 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 no. Sometimes you don't need to pretend. Being a man of God or being a public figure doesn't make you to be so stupid for stupid people. Àwọn kan wà tó yẹ pé no matter how you try to just manage yourself, they deserve you to call them spade. You understand? So that is it. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn. So Muyideen need the freedom ẹ̀. Tó bá wù Muyideen, I'm telling you now on my live show here, kí àwọn blogger máa gbé. I am saying it, I Prophet Pèmílọ́kàn, I'm saying it loud and clear. Tó bá wù Muyideen ní àárọ̀ àárọ̀ Friday, kí Muyideen sọ pé for sale, kó lọ gbé sára ilé ẹ̀. Muyideen ló ní ilé ẹ̀, ẹjọ́ tàǹkà ẹ̀hún ló ní. Tó bá yẹ kó fẹ́ padà sípò lòṣì, ẹjọ́ lọ padà sípò lòṣì. Fẹ̀kàntẹ́lẹ̀ náà kí wà ní gan ẹ̀. Ẹ Mọ̀rúfàtù o, má dá dìdìrín yẹn lóhùn tiẹ̀, má dá dìdìrín yẹn lóhùn. Go and feed your family. Nílé tèmi, nílé tèmi, ọ̀rọ̀ ló débẹ̀ lórí social media. Nílé tèmi, I look at things, mo rí pé bí nǹkan ṣe rí, iná ò sí, wọ́n ti gbé cable àdúgbò mi lọ. Ìkan nínú àwọn ilé mi tí mo kọ́, mo ní láti wò pé òkè tenant mi tó wà ní tibẹ̀ yẹn, mo rí pé ibi tó wà yẹn pé ah, location yẹn bó ṣe wà, mo ní láti kí ni, mo ní láti arrange solar light. Mo arrange ẹ̀rọ fún pé at least ẹ lè máa lo ìmọ́lẹ̀ mbẹ̀.
Ẹ lè máa lo ìmọ́lẹ̀ níbẹ̀. It's part of what you can do. Kí wọ́n sọ pé ẹ kí ló kàn mí ṣe bọ́ rent rẹ ni, èyí tí iná bá wúlò ní kó lọ ra solar àbí kó lọ ra generator. No, ọ̀nà pọ̀ téèyàn fi ń ràn yàn lọ́wọ́. In fact, tó bá mọ̀, being on my live show here, using your data here, òwò náà tún ṣe kí ni, o tún ràn mí lọ́wọ́, òun ràn ra rẹ lọ́wọ́, òun ràn orílẹ̀-èdè lọ́wọ́ ni. That is it. So ọ̀nà pọ̀ tá a fi lè ràn ara lọ́wọ́. Kì í ṣe ilé tó bá ti bọ́ sí ìgboro tá a bá rí bẹ́ẹ̀ yẹn, òun náà sọ pé ràn yàn lọ́wọ́. No, it's not like that. So ẹ jẹ́ kí Muyideen ta ilé rẹ̀ tó wá fẹ́ ta, kó lọ fi ìbáṣe bàbá glue ló ń play, ẹ jẹ́ lọ fi play ẹ̀ òun ló nìkan. Now tí Gabriel bá ti wá sọ pé òun ló ń ràn lọ́wọ́, tó ń bọ́ṣọ sí lọ́rùn, tó ń fún ní àjẹkù oúnjẹ, òun fún leftover, ó ló máa ń fún 10,000, wá ti wá bẹ clean ọ́fíìsì ẹ má ní Europa. That is why tí mo yẹ sọnù post mi tí mo gbé jáde wípé má yẹn, mo rí pé kò smart, kò smart. Amen. Owó labí Ọpẹ́yẹmí, God bless you. Mo ṣàmì sí àdúrà yẹn. God bless you, God bless you. Mo ṣàmì sí àdúrà yẹn. God bless you. So I am telling you now, I'm saying it loud and clear here. So for anybody tó láti ń gbọ́ mi, n tí ó máa mú mi kí n wá tò sí ẹ̀yìn kankan, I will never do that. I judge based on the facts. So ẹ jẹ́ kó lọ gbé statement of account jáde, kó wá fi hàn wá oye tó gbà nígbà báyìí sígbà báyìí tí kìíní ṣe, kó jẹ́ ká wá prove ẹ̀ kárí, kẹ́ wá mọ iye owó tó wọlé sọ́dọ̀ Muyideen, kẹ́ wá wo owó tó parẹ́ tí mi ò sọ nǹkan kan o. I'm not saying anything o. You see my hand o.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ aládé, fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn o. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ẹ rí i pé nǹkan ní agbára. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní mi ò ní sọ̀rọ̀ lórí fídíò yẹn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé sẹ́, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí fídíò yìí. Ohun tó bá wà lọ́kàn yín, ẹ dákun, ẹ bá mi mú jáde. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ lágbára Elédùmarè, àní kó sínú ìṣòro. Gbogbo àwọn tó dẹ̀ wà nínú ìṣòro náà, mo gbà á ládùúrà fún wọn kí ọba mi Èdùmàrè kó bá mi gbé wọn jáde nínú ìṣòro náà, ẹ kó bá mi gbé wọn jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti máa bá wa ṣí àwọn ètò wa o. Ẹ má gbàgbé láti máa bá wa gbé àwọn ètò wa káàkiri, nítorí pé ẹ̀yin náà mọ̀ pé ètò èmi Àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀ a máa mú ọgbọ́n dání, a máa mú òye dání, a máa mú ìmọ̀ dání. So ẹ jọ̀wọ́, ẹ ní pàtàkì jùlọ lórí ohun tí mo gbé lọ́wọ́, tí gbogbo wa jọ gbé lọ́wọ́, tí ń ṣe Yorùbá Nation. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ gbogbo bó ṣe ń lọ lórí update lórí ẹ̀ àti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, orí ìkànnì èmi Àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀ náà lẹ lè subscribe sí, tẹ̀tì lè máa mọ gbogbo nǹkan wọ̀nyí. Ọba mi Èdùmàrè á jẹ́ kí gbogbo ó dé ilẹ̀ lérí wa. Gbogbo àwa tá à ń fẹ́ Yorùbá Nation, ọba mi Èdùmàrè á yọ̀ǹda ẹ̀ fún wa lágbára Elédùà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé o láti fi ohun tó ń bẹ nínú yín lórí fídíò tí mo ṣe play yìí. Ẹ ṣé púpọ̀. Olódùmarè amúadé ilẹ̀ lérí wa. Ó dàbọ̀. Happy Sunday. Ó dàbọ̀. Ẹ enjoy day yín o.